Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí, ẹ̀yin ènìyàn mi, ó tún ti ṣẹlẹ̀ o. Ó ti ṣẹlẹ̀, ó ti fakọyọ. Ẹ tún wá gbọ́ ìròyìn tó balẹ̀ gàjà bí ibà, ìròyìn tó jẹ́ wípé ó ti di peak race, oníkálukú ti ń jápa. Àṣé lóòótọ́ nígbà tó ń pariwo ńgbà yẹn pé àwọn ministers ti ń sá lọ, tí wọ́n pariwo, tí Fáyọ̀ṣe pariwo ńgbà yẹn, gbogbo wa rògbére ni. Ṣùgbọ́n sì eré yẹn ti wá upgrade, ó ti kan àwọn àgbààgbà. Ẹ máa gbọ́ bó ṣe lọ. Danger looms, ewu nìyí o. Tinubu pick race, protesters attack. Ṣé ń gbọ́? Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní bàbá jápa ni o, bàbá kó bàtà, bàbá jápa. Àṣé bàbá ò lè ńgbà tí bàbá rí àwọn protester tó fẹ́ mú un balẹ̀, bàbá jápa ni o. Tó ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá, ikú kò ní wá gbéṣe o. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ máa gbọ́ bó ṣe ń lọ. Ẹ bá wa tẹ bọ́tìnì yẹn, nítorí wípé iṣẹ́ tiwa ni láti máa mú ìròyìn gidi wá fún yín. Ẹ̀yin ẹ dákun, ẹ bá wa máa share ẹ̀ láti jẹ́ kí ó lọ káàkiri. Ẹ share ẹ̀. Ẹ máa gbọ́. Ó bá tán pẹ̀lú tán pẹ̀lú tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ẹ gbà, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ bójú àwọn alálẹ̀ jẹ́, ó tán díyàn bí ò tán. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní oníṣẹ̀ṣe, àṣé gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀ sí wípé ebi ló lé yín débẹ̀. Gbogbo wa la mọ̀ wípé gbogbo orò tẹ́ ẹ fẹ́ gbé jáde ní ìpínlẹ̀ Èkó, ebi ni, kò sí nǹkan méjì, ebi ni. Ẹ̀yin alátẹnujẹ àgbààyà, àwọn eléyìí ò tiẹ̀ kì í ṣe, mo mọ̀ pé wọn kì í ṣe àwọn oníṣẹ̀ṣe. Ẹ̀yin ènìyàn mi, wọ́n ṣe àwọn oníṣẹ̀ṣe o. Ẹ wá wo gbogbo bí àwọn èèyàn bó ṣe jáde láti protest pẹ̀lú báyìí pariwo ẹ a máa gbọ́rọ̀ ni, anybody ò ní jáde, àwọn èèyàn ò ní jáde. Ah, ẹ̀yin ènìyàn mi, àwọn èrò pọ̀ tó ń jáde láti protest. Protest yìí lọ viral débi wípé láti ìlú Àbújá títí tí tó fi wọ ilẹ̀ Yorùbá, kódà láti ilẹ̀ ìbẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, ìyẹn ní láti ilẹ̀ ìlú Ìbàdàn dé ìlú Oǹdó, dé ìlú Èkìtì, dé ìlú Ọ̀ṣun, dé ìlú Abẹ́òkúta, dé Ọ̀yọ́, títí tó fi wọ ilẹ̀ Èkó, ìyẹn ilẹ̀ Èkó níbí. Kódà níbi tí wọ́n ti fẹ́ gbé orò jáde gan, tó ti ń pariwo wọ́n fẹ́ gbé orò, gbogbo àwọn ènìyàn lè jáde láti fẹ̀hónú hàn, ìyẹn fún protest yìí. Wọ́n ní torí mò ń gbọ́ wọ́n sọ, wọ́n ní pé àwọn máa fẹ́ òjò, wípé òjò máa rọ̀ lọ́jọ́ náà, pé àwọn èèyàn ò ní lè jáde. Ká tiẹ̀ má purọ́ ná, wọ́n fẹ́ òjò, fẹ́ òjò, òjò busy o, òjò dáhùn. Ṣé àwọn àti ṣẹ́bi tó yẹ pé àwọn alálẹ̀ ń bínú, wọ́n fẹ́ òjò, ká tiẹ̀ má purọ́ ná, wọ́n ṣe é láàárọ̀ ibi pé òjò yẹn fẹ́ rọ̀. Òjò yẹn kọ́kọ́ díbọ́ pé orí ajẹ́ ń dímọ́ ibi pé màá rọ̀, àṣé òjò gan ó mú wọn sí ẹni. Wọ́n ṣe láti lè rí pé òjò rọ̀, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, òjò kò rọ̀ o. Lórí pé kí protest yìí kó má bàa wáyé, òjò rọ̀. But let's be frank and be sincere with ourselves. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Kò ṣe pé protest yìí, kò ṣe pé ó dùn máa wá ilẹ̀ Yorùbá nù, kò ṣe pé ó dùn máa wá Yorùbá nínú, nítorí tí wípé tí Bọ́lá Tinubu tó bá ti lè ṣubú, gbogbo ilẹ̀ ìran Yorùbá ló ṣubú. Gbogbo wa la mọ̀ pé tí Bọ́lá Tinubu bá ṣubú, ojú ti àwa ilẹ̀ ìran Yorùbá. Tó bá máa sọ wá ní à ṣèbẹ́ ń pariwo Yorùbá ló kàn, Yorùbá ló kàn, ẹ wá rí n tó kàn yìí. Tí Ibo bá fẹ́ sọ̀rọ̀ ní ṣebí na your brother na yín dey there. Tí nǹkan bá máa sọ̀rọ̀ gbà, no be you vote for Tinubu. Kò ń ṣe wípé tí Tinubu bá dùn ṣubú, ìdùnnú wa ni, rárá. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé àwa gan a ò mọ èròǹgbà ẹ̀, a mọ ohun tó fẹ́ wá ṣe, bó wá kówó jẹ ní o. Ṣùgbọ́n nítorí ebi àti ìyà tó ń jẹ ará ìlú yìí, ó ti kọjá level. Yes, ó ti kọjá ní tá a lè pè ní management. Ká rọ́jú kò ṣe rọ́ mọ́.
Torí mò ń sọ pé kò kí ń ṣe oníṣẹ̀ṣe ni wọ́n fẹ́ gbé orò jáde. Yes, let's be sincere, kò ń ṣe oníṣẹ̀ṣe ló fẹ́ gbé orò jáde. It is just a stage game. Yes, ẹ̀yin èèyàn mi, wọ́n stage ẹ̀ ní àwọn òṣèré onítàgé ni, àwọn òṣèré onítàgé ló stage ẹ̀ just to look real ni. Torí kí ni? Ebi ń pa àwọn náà. Àwọn náà stage ẹ̀ ni, wọ́n ṣe gbogbo nǹkan tó lè ṣe ni just to look as if, or let me just say, just to distract people. Ṣé lórílẹ̀‐èdè tó jẹ́ wípé òótọ́ jìnnà, òótọ́ ó jìnnà sí wọn, orílẹ̀‐èdè tó jẹ́ wípé ọ̀tọ̀ ni tó máa sọ, ọ̀tọ̀ ni tó máa bá ń bẹ̀, orílẹ̀‐èdè tó jẹ́ pé kò sí òótọ́, àwọn tó síwájú wa gan-an tó jẹ́ adarí tí wọ́n ń darí orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ wò wọ́n dáadáa, àwa táwọn ń darí gan alọ́pọlọ ju àwọn olórí gan lọ. Yes, I'm not sorry to say. Òun lẹ ṣe rí mostly àwọn òṣèlú yẹn bálabàla bùlù ẹgbàá tí pé wọ́n ti dàgbà, medulla oblongata gan ti ń lọlẹ̀. Òun ló fà á náà wọ́n wá pariwo kiri, wọ́n ní ìjọba ti send owó, wípé wọ́n ti send 100,000 sí àwọn ọmọ Yorùbá, pé kó lọ́ọ́ máa wọnú account wọn, pé wọ́n ti send 100,000 ní yóò dénú account yín. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn mi, wàláì na scam. Báyìí àwọn ọmọ ẹgbẹ́ náà ti ń pariwo, wọ́n wò bóyá ìjọba ti send owó, wọ́n ti lọ́ wo account wọn, ṣùgbọ́n wọn ò rówó. Ṣẹ́túrí wọ́n tún parọ́ tàn wá jẹ again. Another what? Another lies. Irọ́ mìíràn nìyẹn o, lámbà kan nìyẹn. Ṣé ìjọba tó organize àwọn obìnrin ní àṣàtà náà bí ìjẹta kọ́ ni, tó organize àwọn obìnrin láti fi lè bá wọn sọ̀rọ̀ kọ́ protest against the protest, but now tí wọ́n sanwó ṣáà la fẹ́ wá 100,000 ish? Okay, dey play. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, irọ́ ni. Ṣé ìfẹ̀hónúhàn yìí, protest is meant to correct errors, not to fight. The protest we are shouting is meant to tell the government that this is where you are lacking behind, not to kill, not to rob. But now we've turned it to another thing. The protest is just for them to know that yes, the people are really suffering. Now we are living in renewed suffering. Wọ́n tún ti upgrade ìyà. That's what we are living now. Òun lè ṣe rí most of things tó jẹ́ pé no matter how the protest may be, the government will never what? Put mind to it. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀wò tó yẹ la ṣe pariwo Yorùbá Nation la fẹ́. Ìdí nìyí tá a fi sọ pé Yorùbá Nation ló lè ṣe, nítorí wípé àwa ti mọ̀ wípé kò sí nǹkan kan tó fẹ́ jáde lẹ́yìn rẹ̀ ju wípé we will see another fake promises. Tó ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ bá wà, ẹ wo, Yorùbá Nation ló lè ṣe o. On to this matter next time, a máa fi èyí ṣe ìdágbére, nítorí wípé kí ni? Àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. Tó ẹ share, ẹ̀yin èèyàn mi, ẹ like, ẹ subscribe. We dey use this opportunity to let you know say we coming back. Ó dàbọ̀.